Aláròye máa wí o.
Ṣẹ́yìn náà sì gbọ́ ohun tí wọ́n ṣe fọ́mọ Bísọ́lá Badmus tó bí fún Wàsíù Ayinde. Gbogbo àwọn tó gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Malik, ọmọ òṣèrébìnrin ilé wa tí wọ́n gbọ́rọ̀ ẹ̀ jáde láìpẹ́ yìí, ìyẹn Bisola Badmus, ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí wọ́n sì ń ṣàdúrà kíkankíkan fún ẹlẹ́yinjú àánú kan tó dìde ìrànlọ́wọ́ fọ́mọ náà pẹ̀lú bó ṣe gbà láti mójútọ́rọ̀ ẹ̀kọ́ Malik. Ẹni tọ́lọ́run mọ̀ ṣùgbọ́n tí wọn ò dárúkọ rẹ̀ náà ti gbà láti rán ọmọ tí wọ́n ní Bísọ́lá bí fún Wàsíù Ayinde ọ̀hún níléèwé láì gbà kọ́bọ̀. Bákan náà làwọn èèyàn tún ń dúpẹ́ lọ́wọ́ Bíọ́lá Adébáyọ̀ tó gbọ́rọ̀ náà jáde àtàwọn ìgbésẹ̀ tó ti gbé lórí ọ̀rọ̀ òṣèré náà láàrin bíi wákàtí 24 tó gbé e wá sórí ètò rẹ̀. Ní báyìí, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Bísọ́lá Badmus àtàwọn afẹ́nifẹ́re ni wọ́n ti ń pariwo báyìí pé àwọn ṣetán láti ṣètò ẹ̀dáwó fún Bísọ́lá Badmus náà kóun náà lè lọ́ọ́ gbàtọ́jú tó péye lókè òkun, gẹ́gẹ́ báwọn ṣe ṣe fọ́kànnú àwọn òṣèré ilé wa táìsàn dá dùbúlẹ̀ ńgbà kan, ìyẹn Kẹ́mi Àfọlábí. Bẹ́ẹ̀ làwọn míín nàka àléébù sọ́gà àwọn onífújì ilé wa ní Alhaji Wàsíù Ayinde. Wọ́n ló yẹ kó ro tọlọ́run mọ́ṣẹ̀rẹ̀ náà lára, bí ò bá tiẹ̀ fẹ́, ó yẹ kó tọ́jú ọmọ tó bí fún un níwọ̀n ìgbà tó ti gbà póun ló ń lọ́mọ náà, gẹ́gẹ́ bí Bísọ́lá Badmus ṣe sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pé K1, gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pe Wàsíù, kò fìgbà kankan sọ pé ọmọ náà kì í ṣe tòun. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí lòṣèré náà ṣèfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Bíọ́lá Adébáyọ̀ lórí ètò kan tó pè ní Talk to B, níbi tárẹwà òṣèré tó dúdú dáadáa náà ti ṣàlàyé pé lóòótọ́ Wàsíù Ayinde ló lọ́mọkùnrin kan ṣoṣo tóun bí, bẹ́ẹ̀ ni kò sọ pé òun kọ́ lòun ní, ṣùgbọ́n kò tọ́jú ọmọ náà, òun lòun gbọ́ bùkátà lórí rẹ̀. Ó wáá bẹ́ẹ̀ bóun tóun retí lọ́dọ̀ rẹ̀ ni kó máa gbọ́ bùkátà lórí ọmọ náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti dàbí ibi tá a fẹ́ gbòbí sí ni tóbì lálẹ́ hù ń bẹ́ẹ̀ pẹ̀lú bẹ́lẹ́yinjú àánú kan ṣe gbà láti rán ọmọ náà lọ síléèwé pẹ̀lú ẹ̀kọ́ ọ̀fẹ́. Àìsàn tó ní í ṣe pẹ̀lú ọpọlọ ló ń ṣòṣèré yìí. Àwọn ọ̀sán kan ni wọ́n ṣújọ lẹ́gbẹ̀ẹ́ ọpọlọ rẹ̀, èyí tí kì í jẹ́ kó rántí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, tó sì náwó gidigidi sí i. Níbi tọ́rọ̀ náà lè dé, ó ló pẹ́ kóun tó dánmọ́ òun mọ̀, àti pé òun ti náwó rẹpẹtẹ lórí àìsàn tó ń bóun fínra yìí láti bí ọdún 3 sẹ́yìn.